Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Abiola, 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 ó ti sí bàbá rẹ̀ o. Láti Abiola.
Olówó orí dọ́kítọ̀ ṣe. Mo tún ní wípé one, two, three, four. Ṣe olówó orí dọ́kítọ̀ mi náà. Dọ́kítọ̀ mi náà. Dọ́kítọ̀ mi ò ṣe àbí ò ṣe. Ẹ̀bá mi sọ ti ṣe yìí. Sábà fún àdúrà náà kò ní àbóyá ìyàtọ̀ òtún. Àbá mi ṣe yìí. Ṣe yìí. Dr. Biola, I want to dance I want to dance. I want to carry my love. To a place. I want to dance. I want to carry my love. To a place.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.